QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ QH Radio, QHTV tí a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà ni a tún wà tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ tún kú dédé àsìkò yìí o. Ṣé àlàáfíà lẹ́wà gbogbo lẹ́ńkọ́? Ǹjẹ́ ká tó máa kí pé ẹ tún káàbọ̀ sí abala gbogbo àwọn ìròyìn wa fún ti ojúmọ́ tòní, níbi tí a ti ṣe ládé òfin pé tí ìròyìn bá ti ń jáde lọ́gán, òun náà ni a máa farabalẹ̀ láti máa kó gbogbo ìwà fún yín. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò lórí wàhálà eléyìí tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè ṣàánú wa ní apá West Africa, ìyẹn ECOWAS. Ṣé ẹ mọ̀ pé a sọ pé àwọn ọmọ àjọ ECOWAS, tá a bá ń sọ̀rọ̀ nípa ECOWAS, à ń sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè tí wọ́n wà nínú West Africa ní apá ọ̀dọ̀ wa ń bí. Apá ibẹ̀ ni àwọn tá à ń pè ní ECOWAS yẹn. Now, a dẹ̀ mọ̀ pé wọ́n ti declare war against àwọn ológun tó dìtẹ̀ gbàjọba ní Niger, níbi tí àwọn Ivory Coast tí wọ́n ti sọ pé àwọn ti ṣetán láti kó ọmọ ogun ránṣẹ́. Orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó wà nínú ECOWAS, gbogbo wọn pátápátá ni wọ́n ti ṣetán láti kó ọmọ ogun ránṣẹ́. Ṣùgbọ́n àwọn tó dìtẹ̀ gba ìjọba gangan gangan gangan, àwọn náà ti wá fọ èsì báyìí o. Àwọn tó dìtẹ̀ gbàjọba gangan, àwọn náà ti sọ̀rọ̀, àwọn náà sì ti sọ àwọn ìgbésẹ̀ wọn gangan àtàwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ti sọ báyìí wípé àwọn ti ṣetán o láti ja ogun, ṣùgbọ́n nǹkan táwọn ó ṣe, àjọ ECOWAS gan òun ò ní lè dúró wò tán. Ṣe é nǹkan tó wá láwọn fẹ́ ṣe yẹn gangan, òun náà nìkan tí mo mú wá tí mo fi ní kásáré gbé sínú ìròyìn tọwọ́ àárọ̀ yìí kẹ́yìn èèyàn kẹ́ lè láǹfààní láti rí. Ṣùgbọ́n ẹja fẹsẹ̀ kan ká fi dé ọ̀dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálùbáríkà tó máa ń kó àwọn èèyàn lọ sí Hajj tí wọ́n sì máa ń kó àwọn èèyàn lọ sí Umrah. Wọ́n wá ní ká sọ fún ẹ̀yin èèyàn pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ lọ sí Umrah ti December, wọ́n ní ká sọ fún yín pé owó rẹ̀ ti jáde báyìí o. Pákéjì Umrah ti December ti jáde. Tí wọ́n náà bá jẹ́ pé o fẹ́ lọ sí Umrah ti December tá a wáyé, tètè pé wọ́n iléeṣẹ́ Kiblatain kẹ́ ẹ sọ fún ẹ pé country báyìí báyìí lẹ́yìn wà, especially gbogbo yín tẹ́ wà ní diaspora, ẹ pè wọ́n, ẹ sọ orílẹ̀-èdè bíi tẹ́ bá wà, kẹ́ ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí Umrah ti December. Ẹ gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà tó gàgbà tó nílé iṣẹ́ gangan.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Múra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ wá gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́yìn náà pè wọ́n wípé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mecca o. +1, ìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umura ti December ni o. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já tẹ̀wájú lórí ètò. Àwọn ológun tó dìtẹ̀gbà ìjọba ní Niger, àwọn náà ti padà fọ èsì fún àwọn àjọ ECOWAS wípé lóòótọ́ tí wọ́n bá náà fẹ́ wá kó ogun jà wọ́n, wọ́n láwọn náà wà lé wọ́n ní, ṣùgbọ́n o, ààrẹ Bazoum tí àwọn ti mú pamọ́ sí àtìmọ́lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní àwọn ò pa ni o, ikú ni yóò fi ṣèfàjẹ́ tí àwọn àjọ ECOWAS tí wọ́n bá fi lè wá fi ogun kọlu àwọn. Ìròyìn jáde, ààrẹ Bazoum yóò kú ni o tí ECOWAS bá fi ogun kọlù wá. Àwọn ológun Niger, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ikọ̀ adìtẹ̀gbà ìjọba ní Niger, àwọn náà ti sọ pé àwọn yóò ṣekú pa ààrẹ Bazoum tó wà ní àkàtà wọn bí ológun kankan tó bá fi lè kógun jà wọn. Lẹ́yìn wákàtí díẹ̀ tí àjọ ECOWAS ṣe ìpàdé tán ní Àbújá ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ní kí àwọn ọmọ ogun àwọn kí wọ́n wà ní sẹpẹ́, òun ni ìròyìn ìkéde ni wọ́n ti sọ lẹ́yìn ìpàdé náà ní ọjọ́bọ̀ ọjọ́ àlàmísì tó kọjá ní àwọn olórí orílẹ̀-èdè ECOWAS jókòó ìpàdé níbi tí wọ́n ti pinnu láti lo ọmọ ogun bíi gbogbo ọ̀nà ìpẹ̀tù sí aáwọ̀ tó wà nílẹ̀ tí ò bá fi lè ṣiṣẹ́ mọ́, torí pé àwọn ti gbìyànjú tó láti jẹ́ pé kí àlàáfíà kó jọba. Àwọn sì ti pè wọ́n pé kán jẹ́ káwọn parí ọ̀rọ̀ náà ní tùbínùbí, ṣùgbọ́n wọ́n ní wọ́n fi àkẹ́kọ̀ọ́ rí. Ààrẹ orílẹ̀-èdè Ivory Coast Alassane Ouattara ó sọ lọ́jọ́bọ̀ pé àwọn olórí ológun tó gbàjọba ní Niger wọ́n sọ fún aṣojú Amẹ́ríkà kan pé àwọn yóò pa Bazoum tí àwọn amúlétì àwọn kankan tí wọ́n bá fi lè kó ogun jà àwọn. Ìdí ọ̀rọ̀ yìí náà ni pé wọ́n ní tí a bá rí ìkankan lára orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tó súnmọ́ àwọn bíi àwọn orílẹ̀-èdè tó súnmọ́ Niger, wọ́n ní tí wọ́n bá fi lè kó ogun jà àwọn pẹ́rẹ́, wọ́n ní àwọn yóò pa ààrẹ Bazoum tí wọ́n mú kalẹ̀ ní o. Kí wá ní àwọn ìgbìyànjú tó ti wáyé ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀? Iléeṣẹ́ ìròyìn AP wọ́n gbé ìròyìn jáde pé àwọn aṣáájú méjì kan tí kò fẹ́ kí wọ́n dárúkọ àwọn, wọ́n tún sọ ohun tó jọ bẹ́ẹ̀ pé ikú ni yóò já sí láti ọwọ́ àwọn ọmọ ológun tó gba ìjọba tí wọ́n bá fi lè kó ogun ja àwọn. Ààrẹ Bọ́lá Tinubu tó jẹ́ alága àjọ ECOWAS sọ pé gbogbo ọ̀nà làwọn yóò lò láti wá ojútùú sí ọ̀rọ̀ yìí, àti pé lílo ológun làwọn yóò gbé yẹ̀wò bó bá dojú rẹ̀ tán yányán, ìyẹn tí àwọn tó dìtẹ̀ gbàjọba tí wọ́n bá fi lè gbọ́rọ̀. Ẹni tó wá jẹ́ ààrẹ Ivory Coast Alassane, òun ló wà lára àwọn tó lóun kò ní bìkítà láti fi ọmọ ogun tòun ránṣẹ́ tí ECOWAS bá sọ pé àwọn ṣetán ogun pẹ̀lú Niger. Ìrìn àjò ọ̀rọ̀ pípẹ̀tù sí aáwọ̀ Niger yìí ó ti jìnnà díẹ̀ láti ìgbà tí ìkéde àwọn ológun tó ti jáde wípé àwọn gba ìjọba láwọn àjọ orílẹ̀-èdè àti aládàáni tí ní àwọn orílẹ̀-èdè àtàwọn aládàáni ni wọ́n ti ń pàrọwà àlàáfíà wípé ẹ̀yin ológun yìí, ẹ jẹ́ kí wọ́n dá ìjọba padà fún ààrẹ Mohamed Bazoum yìí. Nínú àwọn tó pàrọwà sí wọn, òun ni àwọn orílẹ̀-èdè bíi France, America àti àjọ ìṣọ̀kan àgbáyé United Nations. Ní ilẹ̀ Áfíríkà, níbi tí àjọ ECOWAS àti African Union náà, Àwọn náà gbẹ̀yìn níbi àrọwà sí àwọn ológun yìí láti dá ìjọba padà fún ìjọba àwarawa tí aráàlú dìbò yàn. Gbogbo ìhàlẹ̀ ECOWAS yìí kò wọ ara àwọn ológun o, bó tilẹ̀ jẹ́ wípé àjọ tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé láàrin àwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Áfíríkà ní ECOWAS jẹ́. Alága àjọ náà tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ó fún àwọn ológun náà tó gbàjọba, ó lóun fún wọn ní gbèdéke ọ̀sẹ̀ kan láti dá ìjọba padà. Gbèdéke yìí nìkan kọ́, ECOWAS gbé àwọn ìgbésẹ̀ gbígbé igi dínà ibodè Niger àti àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú ìjìyà lórí akoto owó àwọn kan tó ní òun ṣe tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ìdìtẹ̀gbàjọba yìí. Gbogbo ìhàlẹ̀ ECOWAS yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé kò wọ ara àwọn ológun títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Eléyìí ló wá mú kí àjọ ECOWAS wá ní kí àwọn ikọ̀ ọmọ ogun àwọn orílẹ̀-èdè àjọ náà kan wà ní sẹpẹ́ o láti kó ogun ja àwọn ológun Niger tí wọ́n bá kọ̀ láti gbé ìjọba sílẹ̀. Orílẹ̀-èdè kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí ní jẹ́jẹ́ fífi ọmọ ogun ránṣẹ́, táwọn míì sì sọ pé àwọn kò ní fojú sílẹ̀ jẹ́ kí ECOWAS tàbí ikọ̀ míì kó kó ogun ja Niger. Nínú àwọn tó láwọn ṣetán láti gbèjà Niger, òun mà ní Mali, Burkina Faso wà o. Àwọn orílẹ̀-èdè méjèèjì yìí àwọn ni wọ́n jẹ́jẹ́ ilé yìí tí wọ́n sọ pé àwọn náà gbèjà Niger tí ogun bá ṣẹlẹ̀ tó bá fi lè di èso bẹ́ẹ̀. Ṣé nǹkan míì wà tí àwọn ọ̀rọ̀ kan tí kò fi ṣe yanjú ni? Ṣé ọ̀rọ̀ míì wà ńbẹ̀ ni? Ṣé nǹkan míì wà tí àwọn tí ọ̀rọ̀ kan lè ṣe láti fi lè yàgò fún ogun? Òun ni ìbéèrè tó tún jáde. Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, kò yí padà, kò sì tíì sí dájú, kò tíì sí ọ̀rọ̀ kan gbòógì, kò tíì sí àwọn nǹkan kankan tí a lè tọ́ka sí wípé ó lè dá ogun yìí dúró, nítorí pé ìgbà tí àwọn ikọ̀ ọmọ ogun ECOWAS yóò kó ogun ja Niger, òun ni ó ti súnmọ́lé pẹ́kípẹ́kí. Ìpàdé ECOWAS tó wáyé ó sì tẹnumọ́ pàtàkì ìjíròrò dípò kíkojú ogun sí ara ẹni láti yanjú ọ̀rọ̀ eléyìí tó wà nílẹ̀. Ìròyìn ní bó tilẹ̀ jẹ́ wípé àjọ ECOWAS sọ pé gbogbo ìgbìyànjú tùbínùbí tí àwọn gbà, gbogbo ìgbésẹ̀ tí àwọn ti gbé, àwọn ológun yìí wọ́n tàpá sí ni o, wọn kò tí ì fi ìgbà kankan pàtó tí wọn yóò tiẹ̀ fi gbọ́rọ̀ sí àwọn lẹ́nu. Lágbègbè Áfíríkà tí Niger wà, kò sí ẹni tó wù pé kí ọ̀rọ̀ náà di ogun nítorí ipa tí yóò ní lórí àlàáfíà wọn kò ní kéré. Ní Nàìjíríà, àwọn ọmọ ogun ti ń pàrọwà pé kí ààrẹ Tinubu kan wá wọ̀rọ̀ kò fi ṣe àdá kí ọ̀rọ̀ má di ogun nítorí ohun tó wà lẹ́yìn ọ̀fà wọn lójú òjì lọ o. Yálà ní agbègbè àríwá Nàìjíríà tó ṣe pé wọ́n sún mọ́ ibodè Niger ni tàbí láwọn ìpínlẹ̀ míì, ohun táwọn èèyàn ń sọ ni pé bùkátà pọ̀ nílẹ̀ tí Nàìjíríà fẹ́ gbọ́ ju kí ààrẹ wa kó wá kó àwọn ọmọ ogun tí ó yẹ kó dáàbò bo ìlú kó lọ́ mọ́ kó wọn jagun ní Niger. Ní orílẹ̀-èdè Niger fúnra rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ aráàlú ló jọ pé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìjọba ológun yìí o. Ìdí sì ni pé púpọ̀ wọ́n rí ìdìtẹ̀gbà ìjọba yìí gẹ́gẹ́ bí ọ̀nà tí Niger lè gbà láti fi gba ara rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn orílẹ̀-èdè France. Káàkiri lójú òpó ayélujára la rí fọ́nrán fídíò àti àwòrán níbi tí àwọn aráàlú ti ṣe ìwọ́de àtìlẹ́yìn fún ìjọba ológun eléyìí tí wọ́n sì sọ pé àwọn kò faramọ́ kí aráàta kó kógun jà àwọn o lórí ọ̀rọ̀ ìṣàkóso ilẹ̀ wọn. Wọ́n láwọn làwọn ní ìlú àwọn, kẹ́nìkankan mọ́ bá wọn dá sí i. Ìgbésẹ̀ tó kù báyìí òun ni ọ̀pọ̀ ń retí léléyìí tí yóò mú àlàáfíà wá tí ẹ̀mí kò sì ní bá lọ. Tó ẹ̀yìn yẹn wá lábala ìròyìn wa kọ́kọ́ kò ní jù báyìí lọ, á tún pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló ti mú wá fún yín.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ Fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.